Confirm boy.
Ìgbòho lè disappear jàre.
Wọ́n máa ń disappear tẹ́lẹ̀. Ah ah, Ìgbòho disappear, yes.
Ẹjọ́ wá bò.
Ìgbòho disappear àwọn nínú ọ́fíìsì governor rí.
Ṣé lójú yìí ni?
Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, ta ni gómìnà gbà yẹn náà o? Celebration of FPU times two, Tade dìbò kọ́ yìí. Ẹ.
Adédùbò jẹ gómìnà rí.
Ṣe
Bádọjà.
Ládọjà ẹ láì gbà
Bádọjà tó jọba wa lóyún Ìbàdàn nísìnyí.
Ẹ láì gbà pẹpẹ tọ́lá wà governor yẹn.
Olóògbé gómìnà. Ẹ.
Ìgbòho.
Ìgbà yẹn lára yẹn ìjọba.
Ìgbòho Ìgbòho dọ̀fẹ̀ wọnú ọ́fíìsì, wọnú lásìkò election. Ah, Ìgbòho lọ fà ó dàgbà láyé ti lọ jẹ ìwọ ní lọ́fẹ̀ẹ́ aláyé mú gbà yẹn láyé fọ fẹ́ẹ́ gbà yẹn. Ìgbòho ní kọ́fà mi lọ́wọ́ tẹ́ pé ah, Ìgbòho máa ṣeré kéré gan.
Òbò ni. Wọn lára yẹn láìkì òbò bí.
Kò sẹ́ni tó wáyé náà tó ní láìkí àti gbádùn, tá lè fẹ́ gbádùn ayé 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 kọ́lẹ́ bọ̀dì wà.
Ọlọ́bàṣàlù, ayé ẹ̀ ti bàjẹ́ o. Ọlọ́bàṣàlù àti wèrè tẹ́yìn sọ̀rọ̀ yìí, normal normal, ayé ẹ̀ ti bàjẹ́. But I have to come back for you. Mo ìrìn gbọ́dọ̀ gbé bóyá bíi fọ́tò yìí tó gbogbo nǹkan kọ́ náà máa fi mọ́ni ṣe o. Gbogbo nǹkan dẹ̀ kọ́ ní sùúrù yẹn jú. Má jẹ́ kí wọ́n tàn ẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ o. O ti ń ṣe, o ti ń ṣe, o ti ń ṣe eléyìí tó ṣe yìí, ayé ẹ̀ ti bàjẹ́. Chief Sunday Igboho ni wọ́n, ìwọ àti wèrè mi ṣe mọ́kàn wèrè yìí lẹ́ẹ̀fi ń ṣe awẹ́wà, because tó bá wọ táyì tó wà níbí wáyé pé mo this 11 Saturday 11, Saturday October 11, òru ni mo wà yìí. Mo láti kọ́ because mo lọ wọnú mọ́tò bí àwọn múná lọ́wọ́ mi mú light ring light lọ́wọ́, but I have to come out for you because bá ní kí n dúró di àwọn ọ̀la, ara mi ti máa calm. Olórí burúkú ni ọba Ọlọ́bàṣàlú. Ìwọ mú àlè yìí, ọmọ àlè Yorùbá ní ọmọ àlè. Tí wọ́n bá tú ẹ̀jẹ̀ wò, tí wọ́n bá tú ẹ̀jẹ̀ wò, blood ẹ̀, Fúlàní máa wà nú ẹ̀jẹ̀. Ìwọ sọ fún Ìgbòho pé kò ní kankan ẹ, ó ti dóbò, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Sọ pé bó ṣe ṣe tó dálẹ̀ ìyá ọgbà nìyẹn. Tó bá ṣe ẹ̀tọ́ sí gbogbo àwọn yẹn lẹ́nu, ìwọ àbáyé ẹ fẹ́ bá kàlá kan ló jẹ náà. Ṣé o rántí ni? Kàlá kan ló fún ẹ jẹ táyé ẹ bàjẹ́ tó padà sí Canada náà. Wòye ní ẹni ìyá ṣé jọjọ tó omi ṣé níbi tí Ìgbòho, níbi tí èèrà Chief Sunday Igboho bá dúró sí, ìwọ lè dúró síbẹ̀. Tó bá yẹ pé àwọn ọmọ àlè náà jọ tó lọ nínú ìgbà tí jẹ́, ẹ jẹ́ kí n break table, jẹ́ ẹ jẹ́ kí n break table. Láti ìgbà tí ilẹ̀ Yorùbá ti jẹ́ ilẹ̀ Yorùbá, kò tí ì sí ọmọ àlè kan, ọmọ àlè kan nílẹ̀ Yorùbá ẹ̀ tó tí behave like Chief Sunday Igboho. Quote me wrong. Àfọ̀njá, Àfọ̀njá, Àfọ̀njá tí gbogbo ẹ̀ máa pariwo, tá a bá fẹ́ tú ìpìlẹ̀ Àfọ̀njá, Àfọ̀njá tà wá fún Àfọ̀njá, Àfọ̀njá ló tà wá fún Fúlàní dè ní Àfọ̀njá kẹrẹ. Yes, Alimi Àfọ̀njá, Àfọ̀njá ló tà wá fún àwọn Ìlọrin dè ní bọ̀. Babalaba tí yóò mọ̀ tẹ̀. Yes, babalaba ẹ̀yin half Yorùbá, half Fúlàní, àmọ́ ẹ̀rọ yín. Babalaba bá yín salo, babalaba bá ẹ̀ mọ̀ tẹ̀. Ìwọ sọ pé Chief Sunday Igboho ọmọ ẹ̀ kò lóògùn, bàbá ẹ̀ kò ní atare tí Ìgbòho ní babaláku bàbá ẹ̀. Ṣé ṣó wà òkè ṣá? Àfọ̀njá ó wà nínú àwọn tó tà wá fún Fúlàní Ìlọrin dèní, nítorí pé Àfọ̀njá fẹ́ jojú Aláàfin Ọ̀yọ́, ó tà fún Ìlọrin. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tẹ́ ẹ̀ pọ́n lédè yẹn o, tẹ́ ẹ̀ máa pọ́n pé yẹ olóyè Yorùbá ni wọ́n mọ̀ sọ ẹ̀ mọ̀ tẹ̀ TikTok yẹn ti da omi yín rú. Ẹlẹ́ẹ̀kejì, Awólọ́wọ̀ wà náà tó ba rédì ilẹ̀ Yorùbá jẹ́. I'm saying the fact. Ìwọ tó o bá mú ètò bá wá Yorùbá, a máa calm nígbà àwọn elders wa kápẹ́ wọlé, wọ́n sì kan tó da, wọ́n sì kan tí ó da, ẹ̀ṣẹ́ ìjàmbá tí wọ́n gbọ̀ngbọ̀n. Awólọ́wọ̀ wà náà tó gba power kó lọ́wọ́ ọba ilẹ̀ Yorùbá. Eléyìí tí mo sọ yìí, ó lè má yé bá, ó lè má yé babaláko bá báyìí, but I'm sure 199%, Ọlọ́run ló ní 100%. Fídíò tí mo ṣe ìbàdàn lọ́dọ̀ ọlọ́bàṣálù, babaláko bá báyìí ò lè mọ ìta tí mo sọ yìí. Awólọ́wọ̀ wà nínú àwọn tó bà ìtàn ilẹ̀ Yorùbá jẹ́, nínú àwọn tó jẹ́ kí àwọn ọba wa di ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n di ìgbà ẹ̀kọ́ lọ́wọ́ báyìí, ìgbà àkólẹ̀. Awólọ́wọ̀ wà bẹ́ẹ̀. Ìyàtọ̀ táwọn méjì tí mo sọ yìí jọ tí wọ́n lọ, ta ló ní record ilẹ̀ Yorùbá?
Tí báwọn méjì la sọ ẹ̀rọ wọ̀nyí, la sọ ẹ̀rọ wọn pé àwọn gbọ́n wà náà tó kó wa sínú wàhálà. Àbí ṣé èkè tá a bá sọ Awólọ́wọ̀, tá a sọ àfẹ́tẹ́ tí àwọn Ládòkè Akíntọ́lá làwọn fẹ́ máa sọ àbí? Torí èèyàn ní gbogbo wọn, wọ́n gbọ́dọ̀ níbi tí wọ́n kù sí. Ìwọ wá sọ pé Ìgbòho lógun, bàbá kò bàbá ẹ kò gba bàbá ẹ lẹ́nu. Ọmọ Ìgbòho lẹ wá ń gbé sórí TikTok tẹ́ẹ̀fi ṣe awẹ́wà ìwà àti wèrè tẹ́jọ́ wà bẹ́ẹ̀ bí iṣẹ́ mú bí iṣẹ́ mú kò wòye yẹn. Ọlọ́bàtà ló sọ tọ́ lẹ́nu sọ pé bó ṣe ṣe tó fi àwọn àfa pa nìyẹn, tó ní àwọn àfa ò láṣìírí lọ́wọ́ wípé àwọn sẹ̀lẹ̀ kí nǹkan tó ṣe ń ṣe é wá ti ríran sí nígbà tó pé wèrè ni àwọn tó máa gbá ẹ̀ ló wá. Àáfà tó yóò bá pé tí ó wà kẹ́ tí ò níṣẹ́ lọ́wọ́ ló máa lóhùn rí rẹ̀ wèrè ìrẹ́ síta ni. What do you have? Ṣé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé fake life lẹ́ lò, fake life lẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín lò. Gbélé ibú ẹ̀ ṣe dalẹ̀ ìyá ọ̀gbà náà nìyẹn. Ẹlẹ́dàá ìyá ọ̀gbà náà máa dà fún ẹ, ẹlẹ́dàá ìyá ọ̀gbà ó máa dà fún ẹ burúkú ẹ. Ìwọ sọ pé Chief Sunday Igboho ológun, eléyìí ibú ẹ bí mo ṣe kéré. Go and ask people, àwọn tí wọ́n kó wá bá mi nílé, yes, àwọn tí wọ́n kó wá bá mi nílé tí Ọlọ́run ní kí tọ́lọ́run ní kí n succeed, wọn gbọ́dọ̀ wá olóyè burúkú ẹ̀ kàlákàlà ẹ̀pà kanáà yìí fún wèrè ẹ̀ náà. I have to come out for you. I have to. Ìkọ́ tí mo ṣe yìí mi ṣe ẹ lọ́wọ́ gbogbo previous message, previous video mi, ẹ lè bá mi. Ẹ bá gbé fóònù mo tọ, ẹ ti rí iná fóònù mo tọ̀ bá iná fóònù mo tọ̀, ẹ ti rí iná fóònù mo tọ̀. I have to do this today. I mean yesterday, àti wà ní another day. Yesterday, October 10, Chief Sunday Igboho birthday. Gbélé mi bú ni ẹ mi mọjọ́ tó ṣe fídíò ìgbẹ́ mi ṣe rí ní mo ṣe rí ní bóyá bí 5 thousand 12 a.m. ni. I have to come out. Tí bá ní kí n jẹ́ ká wọlá kílẹ̀ mọ́ ara mi ò ní gbà mọ́ lórí burúkú náà bá sàlọ́ tó bá dẹ̀ tó ó wà ní Canada yẹn, kò sọ pé agbára Ọlọ́run ò lè ka ẹ o. Ìwọ́n sọ pé Chief Sunday Igboho lóògùn abẹ́lé yìí burúkú ni ẹni. Ṣé wà tí ìwà àti Ìgbòho jọ gbọ́dọ̀ wọ̀ mi? Ó mọ ọ̀kan tó pè ní Àdìsá, ó mọ ọ̀kan tó pè ní, have you ever seen that? Ṣé wọ́n mọ ọ̀kan tó pè ní Ìgbòho? Ó mọ ọ̀kan tó pè ní Sunday. Ah, ládé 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 Aláàfin ò ládé adé Aláàfin lágbà fáláàfin àfidádé aládìkún lágbà fáláàfin. You are not saying trash pé Ìgbòho ológun bẹ́ẹ̀. Mo gbọ́ táwọn òye kan sọ pé ṣe Sunday Ìgbòho yẹn, ẹ Ìgbòho yẹn, àwọn tí wọ́n tó fi wá ká Ìgbòho mọ́lé, Ìgbòho fo fence. Eléyìí bú yín, ẹ̀ kọ́ lérí, ẹ̀ rí nǹkan lárí. Ẹ padà sí sókà, ẹ lọ sókà kẹ lọ wo bí Ìgbòho ṣe kọ́lé ẹ̀. Nígbà tí wọ́n wá ká Chief Sunday Igboho mọ́lé, kọ́ tó yẹ mo fẹ́ sọ fún yín o. Nígbà tí wọ́n ká Chief Sunday Igboho mọ́lé, Chief Sunday Igboho wà ní age of 48 years to 49 years. 48 years sí 49 years ní age of Chief Sunday Igboho. Jọ́tún Ọlọ́run, ní that age, sọ fence tí age yẹn fẹ́ kún tó fẹ́ gùn. Ẹ̀tún wà ní close range to 50 years, fence wo ló fẹ́ fò? Wọ́n á nìyẹn tún ní wípé fence Chief Sunday Igboho, go and ask, wáyà àwọn electric light, electric bulb wáyà yẹn, wọ́n fi kọ́ fence Chief Sunday Igboho tó fi round ó wà bẹ́ẹ̀. Tìbí ni pé fence Ìgbòho kò tún wá ṣe fence tó kú, fence tó ga ni. Jọ tó yọ náà, fence wo ni Ìgbòho fẹ́ fò? Kò à ń gbọ́ ní ẹ̀yẹ lórí burúkú yẹn pé ìgbà tí Ìgbòho fẹ́ fò fence, Ìgbòho fi kùn ya fence. Àbúlé burúkú nìyí ni. Ṣé ẹ̀mẹ́ tó pè ládìsá ni? Ìwọ àáfàá tó bá nígbàgbọ́ ní ògùn, wàhálà àti ẹnìyẹn. Yorùbá lèmi, Adéjùmọ̀bí ni mò ń jẹ́. Mi ò kí ń ṣe Abdullahi, mo ṣe ọkọ Lárúbá, ọmọ Yorùbá ni mí. Tó bá fi mú Lárúbáwá tó ń lo habatu sauda, tí wọ́n bá ń lo nǹkan Lárúbáwá tí wọ́n fi ń protect ara wọn, èmi náà láǹfààní àti lo nǹkan Yorùbá láti protect ara mi. Adéjùmọ̀bí, ọmọ adé ni mí, ọmọ adé, adé, adé ni mí. Àmì bí àfà bọ́ critical Yorùbá ni mí, critical Yorùbá ni mí. Ṣé èdè ń díẹ̀ ni ọlọ́bàṣà ló ṣe èdè ń díẹ̀ ni? Tó bá ṣe fáwọn fà tó jẹ́ lọ, ó lè ṣe fún Yorùbá o, ó lè ṣe fún gbòòrò táwọn tá a bá kàn wú ẹ pé wèrè ni ẹ. I mean, nǹkan ti ṣí ẹ tẹ́lẹ̀, kó má tún fi nǹkan ṣí ẹ. Ìwọ wá ń la lẹ́nu ẹ pé ẹ Ìgbòho lóògùn, bàbá rẹ lóògùn, ìrẹ́ bàbá bàbá ẹ lóògùn. Ó yẹ kí wọ́n tọwọ́ bọ ìrẹ́, ó yẹ kí wọ́n tọwọ́ bọ ìrẹ́ rẹ nínú Ìbàdàn, torí 99% ọmọ Ìbàdàn, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ ni, 99% ọmọ Ìbàdàn, ọmọ ọkọ Yorùbá ni. Bóyá 1% orí ẹ̀ ni wọ́n jẹ́ tó jọmọ àlè. Ìwọ sọ pé Ìgbòho kò lóògùn. Ah, hey! Tó bá yẹ pé Ọlọ́run gẹ́gẹ́ bá ń dára kọ́ọ̀dì wa aláàmọ́ ìyàṣáwò, Ọlọ́run kọ́ máa ń ṣe nǹkan tó bá ń gbà mí eléyìí. Ah, ó mọ̀ pé màjà màsálà máa kíkanjú lójú ogun. Ológun balógun tó bá lọ sójú ogun, tó bá mọ̀jà, tó bá mọ̀ sá, whoever tó bá lójú ogun, tó mọ̀jà, tó mọ̀ sá, tó bá dé láyọ̀ ní wọn ni wọ́n ń jẹ balógun. Are you mad or something? Ìwọ sọ pé Ìgbòho ìwà àti mi iṣẹ́ mọ́kọ̀ wèrè tí ẹjọ́ ṣe fídíò yẹn. Wọ́n sọ pé Ìgbòho lóògùn tó torí Ọlọ́run inú ìrẹ́dìrẹ́ rẹ, ó máa da kó gbé sóyà ayé ẹ jáde, because látìgbà tó ti bẹ̀rẹ̀ ayé ẹ, òun bì tí àwọn èèyàn ni. Ìrẹ́ Yorùbá ò dẹ̀ kí ń ṣọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìrẹ́ Yorùbá, pítíkà Yorùbá kì í ṣe ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọmọ àlè tẹ́ bá jẹ́ apá kan Yorùbá, apá kan Fúlàní báyìí lè máa ń yọ ọmọ àlè. Ìwọ sọ pé Ìgbòho lóògùn. Ah, ẹ jẹ́ n play fídíò lè ẹ jẹ́ n play fídíò ní ẹ̀kan sí, ẹ jẹ́ n play kẹgbọ́n kan tó lè fídíò.
Ìgbòho confirm Boy.
Ìgbòho lè disappear jàre.
Wọ́n máa ń disappear tẹ́lẹ̀. Ah, ah, Ìgbòho Ìgbòho disappear àwọn nínú ọ́fíìsì governor rí.
Ẹjọ́ wá bò. Ṣé lójú yìí ni?
Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, tani gómìnà gbà yẹn náà o? Celebration help me use times two.
Kí ló kọ wòlé yìí gan?
Tani dìbò kọ yìí. Ẹ.
Adédìbú ò jẹ́ gómìnà rí.
Níbi tẹ́gbà pé ẹ̀yin tẹ́ wà títọ̀ eléyìí ibú ló pọ̀ ní nìyẹn. Olè ibú ẹ wo wèrè wèrè tó ń bí lọ́wọ́ yìí. Ó ní Adédìbú kọ́ ló wà ní gómìnà gbà yẹn. Ṣáà Adédìbú jẹ gómìnà rí? Níbi tẹ́gbà pé àwọn sẹ́yìn tó sọ̀rọ̀ yìí, eléyìí ibú ló pọ̀ ní wọn. Ṣé ìwọ tó bá ń fi TikTok live, àwọn content creator tó bá fi ayé wọn ń ṣe ayé pé kọ́nà bá fọ̀n kẹsàkú nígbà tí ṣáàkú kọ́kọ́ kú, people are saying that ó ṣògùn owó ni, kí ní èjì ẹ̀, kí ní kan kọ́nà jọ kọ́nà wọlé àsìkò yìí, àkókò yìí, kọ́nà bá fọ̀n kẹ́ ṣáàkú ṣògùn owó ni. Later lápadà gbọ́ pé ìsọlímẹ̀sì ló gbà mọ́tò ìlẹ́sọ̀sì, ó gbà ní ìsọlímẹ̀sì ni, kò sọ́jú 11 point ní thousand lọ. Níbi tẹ́tí mọ̀ pé social media, fake life pọ̀ lórí àwọn tó wà social media nìyẹn. Àwọn náà mọ̀ lò àmọ́ social media bọ́ ohun tó gba wá kálá ń ṣe náà nísì. Ẹ wò tẹ́ẹ̀tì mo wà nísì, hòtẹ́ẹ̀tì mo wà kò sí ẹ iná wà bẹ́ẹ̀, but mo ti break down sí tí mo wà. Mo láti wá hòtẹ́ẹ̀ kẹ̀kẹ́ ṣáṣùn sí nìbàdàn, so I have to lodge. Pé feel big pé à ẹ jẹ́ kílẹ̀ mọ́ kí wá tó wà òkè. No, níbi tí mo wà ni mo ti ṣe fídíò. Iná fóònù ni mo tàn yìí, iná fóònù nílẹ̀ sí iPhone, iná fóònù ni mo tàn yìí, because èmi ni mo ti ń lọ yìí sí best hotel, good hotel ní Ìbàdàn yẹn. Ìkẹ́ tó gbà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn content creator eléyìí bú pọ̀ nù wọn o, eléyìí bú pọ̀ nù people lẹ̀ ọlọ́ba sàló. Ẹ̀rì tí mo sọ pé òun sílé ẹ lọ wèrè míì rẹ̀ sí lẹ́nu wọn ni. Bẹ́ẹ̀ ni wọ́n Ìgbòho ológun. Ah, ó yẹ ẹni gbogbo, ó yẹ kíní kan gbogbo kó yọ wà tọ́lé, kó yọ kíní kan kó yá tọ́lé. Ah, ha, ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ wà láìpẹ́lẹ̀ ẹ̀ mẹ́ni tí ń jáde sá. Ah ah, wà lẹ́ẹ̀mẹ́ tí ń jẹ́ gbòò. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mẹ́ni tí ń jẹ́ gbòò. Ẹ̀ kàn ń gbọ́ lórí social media, ẹ̀ kàn ń gbọ́ pé Sunday Igboho, lọ́pọ̀lọpọ̀ yín náà kàn ń bá wọn gbẹnu sí. Tẹ́ bá mọ ẹni tí ń jáde sá, ẹ mọ̀ pé júlẹ̀ kì í ṣe iná ló mú lọ́wọ́. Tó bá jẹ́ iná ni, wọn ò ní pé kọ́mọdé jùlẹ̀. Nígbà tí ànábì Musa, tí Fíráúnà fẹ́ ṣe tó fẹ́ ṣe ìdánwò Musa, tó ní kí wọ́n sọ ẹ̀yẹ iná lẹ̀. Nígbà tí ànábì Musa mú ẹ̀yẹ iná lọ́wọ́, ẹ̀ṣẹ́ náà ṣàkó tó ní iná tí Musa mú lọ fún ara Musa, ó sọ sẹ́nu, ó jó lára, ó jùlẹ̀. Wọn ò sọ fún Musa kó pọ̀ dànù tó fi pọ̀ dànù. Wọn ò sọ fún fúnra rẹ̀ lórí pé ah, àtàrà àjànàkú kì í ṣe ọmọdé. Ọ̀pọ̀lọpọ̀ yín, iná kọ́ lẹ mú lọ́wọ́. Tó bá jẹ́ iná lẹ mú lọ́wọ́ ni, wọn ò nínú ẹ̀ jùlẹ̀. Ọlọ́bàṣà ló Ọlọ́wọ́n ní jẹ́ kó ṣàìṣe o. O ti ń lọ síbi ìparun, ó ń tẹ̀sí agẹrẹ, ó ń tàsí agẹrẹ. Ẹni táyé fẹ́ lánàá ní Chief Sunday Igboho, ẹni táyé fẹ́ lẹ́ni ní Ìgbòho, lọ́la ẹni tí wọ́n máa fẹ́ ní Ìgbòho. Ó dùn mí pé bẹ́ẹ̀ ni bàbá wá lánàá, mi ìráyè ṣe fídíò látara pé èmi náà mo ń ṣe àwọn kan tó bá wò kí n lo fake life. Ìwọ wá sọ pé Ìgbòho olóògùn, babaláku bàbá rẹ ò ní pásámọ̀ lé. Bẹ́ẹ̀ ni, tó bá sọ pé Ìgbòho olóògùn, babaláku bàbá ẹ kò ní pásámọ̀. Ah, ìyá ọgbà, ah, ẹ kú sùúrù. Ah, ìyá ọgbà kú sùúrù. Tó tí ìyá ọgbà ò bá kú sùúrù ni eléyìí bú ọwọ́ rẹ, ẹ̀wọ̀n ló yẹ kó wa báyìí, ẹ̀wọ̀n. But téèyàn bá ṣoore kó ṣe fọlọ́hún. Ìyá ọgbà wo pé tán oṣù bẹ́ẹ̀ eléyìí bú ọmọ pé ìyá ọgbà ọmọ kò wà ní Canada ni. Ìyá ọgbà mọ̀, ó mọ̀, ó wò pé àmọ́ bí ọmọ tiwa ní òde eléyìí bú tiwa pé Sunday Igboho kò lóògùn. Má pa Igboho ọmọ Adéyẹmọ, má pa Igboho ọmọ Adéyẹmọ, mẹsáyà wa ní Yorùbá land, má pa Igboho, má pa Igboho ọmọ Adéyẹmọ. Látìgbà tí mo ti gbọ́jú nínú ìtàn tá a ti kà sẹ́yìn, èyí tí ìrí akọ níbi Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, èyí tí ìrí akọ níbi Igboho, aka ìtẹ̀, aka ìtẹ̀, àti ìrí akọ níbi Igboho. Èyí oníwà kórí mami, kórí mami. Bẹ́ẹ̀ ni, Ìgbòho sọ àwọn ọ̀rọ̀ kan sáwọn ọba lánàá. Ìgbòho dẹ̀ jáde léni, ó dẹ̀ ń ṣe àtúnṣe. Ṣé lẹ́yìn ibú ni ni? Ṣé ẹ̀ ń wáìnì ni? Sọ ẹ̀yẹ kan nílẹ̀ Yorùbá, sọ ẹ̀yẹ kan bẹ́ẹ̀ tí ò ní wò pé kàkà kílẹ̀ kú ilẹ̀ ó yà ṣá ni. Ẹ wá ẹ fẹ́ máa lu ẹ̀sìn àbí wèrè ní ẹni? Ẹ fẹ́ máa lo pé Ìgbòho kì í ṣe mùsùlùmí, kì í ṣe Kìrìsìtẹ́nì, kì í ṣe wèrè ní ẹni? Kí ló kọ́ lọ́hùn? Kí ló kọ́ lọ́hùn? Ọlọ́run sọ pé òun dá wa ní ẹlẹ́yàmẹ̀yà. Òun dá wa wọ́kọ̀ bá ilé aṣọ òun bá òun dá wa ní tribe lìtà àràfù láti lè dá wa mọ̀ ní o. Inna akramakum inda Allahi atqakum. Ẹni tó bá páyà lẹ́gbàá ẹ̀dá ẹni Haúsá, Ìgbò, Yorùbá, Fúlàní, ẹni tó bá páyà Ọlọ́run nínú ẹ̀yin, tó bá páyà ẹ̀mí Ọlọ́run nínú ẹ̀yin kìíní yìí, atqakum, òun lẹni Ọlọ́run, òun lágbàlà, òun lólùpáyà nínú yín. Ọlọ́run ò fi Islam sáré lọ tún Kùránì yẹn kà. Ọlọ́run òun dá wa ní ìrẹ́ níran ní ìrẹ́ níran. Ẹni tó bá páyà Ọlọ́run nínú yín, òun lẹni Ọlọ́run, òun lolùpáyà Ọlọ́run. Àárín yẹn Ọlọ́run olóbìnrin jọ. Ẹ má fi nǹkan kan, ẹ fi lóga tú Kùránì. Bẹ́ẹ̀ ni, ẹ fi lóga tú. Ọlọ́run ò lo ẹ̀sìn láàrin yẹn. Ọlọ́ba sàló dẹ́ẹ́dẹ́ mẹ́yà họ o, bí àṣà àjẹbọ àbí jẹ́sà àdìnà ń pè ní dẹ́ẹ́dẹ́ o. Aṣọ kan lèyẹn wọ̀ tí ò ní wọ̀ mí mọ́ o. Oúnjẹ kan lèyẹn ń jẹ tí ò ní jẹ mí mọ́ o. Oúnjẹ kan lèyẹn ó jẹ tí wọ́n máa fi ìrẹsì síbí kan bẹ̀rẹ̀ pé daddy, daddy, mummy, ẹ jọ̀ọ́, ẹ gba òkèlè kan yìí, ẹ gba síbi ẹ yóò lóun ò jẹ. Aṣọ kan lè dádẹ́ ń wọ̀ tí ò ní wọ̀ mí mọ́. Ọkọ̀ mọ́tò kan lè dá ń wọ̀, òun ni ó wọ ọ́nà mọ́tò yẹn fúnra rẹ̀, òun kọ́ ni ó bọ́ lẹ́ẹ̀mẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ó ṣá mọ́tò kí wọ́n tó yọ ọ́ ni, wọ́n ó ṣá mọ́tò báyìí. Àwọn ẹ̀dá bíi ti ṣáńkú fúnra ṣáńkú ló wọnú mọ́tò kan ló bá fọwọ́n kẹ́. Ṣáńkú ò bọ́lẹ̀ fúnra rẹ̀ o, wọ́n gbé ṣáńkú bọ́lẹ̀ nínú mọ́tò ni. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ti ṣáńkú wá da o, àwọn kan ń bẹ wọn ní rókù wọn. Bẹ́ẹ̀ ẹsẹ̀ mẹ́fà kéde kan ayé òjò ẹsẹ̀ mẹ́fà, àwọn kan wà kódà wọn ò ní ẹsẹ̀ kan wọ̀ fún wọn, wọn ò ní ẹsẹ̀ mẹ́fà. Irú wọn ni bàbá wa Gàwá àtúnṣaláìsí. Gàwá ti ń bẹ láyé dèní, kò sí láyé, kò sẹ́ni tó mọ̀. Ìdájọ́ òfin, ìdájọ́ Islam ní ọ̀pọ̀lọpọ̀ àlùkò tá a bá ti níyàn fún yín ọdún báyìí, ẹja ṣàdúrà kó ti kú. Ọlọ́bàṣàlú, gbogbo ayé tó sọ pé a fẹ́ mèkì ẹ̀, Dẹ́dẹ́ o, dẹ́dẹ́ lálá tó lọ sókè ilẹ̀ níbo èmi sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣọ́gígùn kó má bàa gun igi aládìí, kò tọ́ sí babalá, kó bá bá ẹ lẹ́nu. Ìpọ́nrí ìpọ́nrí pọ́n bá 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 ẹ lẹ́nu kò ní Ìgbòho lóògùn. Bẹ́ẹ̀ ni kí wọ́n sọ pé Chief Sunday Igboho lóògùn, kò tọ́ sí bàbá ẹ lẹ́nu. Ìrẹ́dìrẹ́ kò tọ́ sí wọn lẹ́nu Olùbàdàn, yàtọ̀ sáwọn ọmọkọ̀ Ìbàdàn. Ìwọ mọ àlè yẹn,